Still on justice for Mohbad, my people, hey, hey, Karimo on this very one, Wunmi elder sister wey dey for obodo oyibo, hey, hey, wonders dey say e shall never end. Justice for Mohbad in another level and another dimension. As day dey break, na different shocking one we dey wake up come see. My people, make I no take much of una time o, make una come, make we follow watch this one together. But before then, I still remain una humble girl Rekis, na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, I use God take beg una, make una dey help us dey subscribe, hit on notification bell so they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
Náà ẹ pass message kó round. They are taking people's money with voodoo. It is real, it is real, ó real, ó real. But really, it's quite unfortunate pé ẹ̀yin obìnrin lẹ máa ń sábà force irú nǹkan bẹ́ẹ̀. But tírú wọn yẹn bá wà, tírú àwa tá a lẹ́mìí Ọlọ́run bá wà báyìí, tá a bá rí nǹkan bàjẹ́ tó ń lọ, tá a bá sọ̀rọ̀, ẹ̀ṣẹ̀ wà lórí tiwa náà, torí pé ẹni tó bá lẹ́mìí Ọlọ́run nìkan ló lè decode bọ́n ṣe ń operate. So those people, kí Mohbad tó wọlẹ̀, àṣírí gbogbo wọn máa tú. They are not for justice at all. They are not for justice. Ẹ create awareness yẹn, Madam Comfy àtàwọn tó bá ń jà fún òdodo. These people are taking people's money pẹ̀lú oògùn, kò kí ń ṣojú lásán, because láti ń pa ọ̀fọ̀ confam ni. Èmi mo Ọlọ́run fún mi ní àwọn nǹkan kan, so ẹ create awareness yẹn. Mo rò pé bóyá ẹ ti máa sọ nípa ẹ̀ gan ni, so mo wò pé kí n tó sùn torí mi mo kí n mo lè sùn anytime.
Ẹ wò ó, ẹ wò ó, ṣe rí ọ̀fọ̀ tí Láti ń pa, orí ara ẹ̀ náà ló ti máa dáhùn. Òun ni ayé Láti ò fi kò ayé Láti ò kúrò lójú kan. Ẹ gbàgbé pé ó ń pa owó, ẹ̀mí pé ó ń fi ọ̀fọ̀ ó fi ń gba owó. Bó ṣe ń fi ojú ọwọ́ ń gba owó ló ṣe ń fi ẹ̀yìn ọwọ́ dànù. Ayé Láti ò yí padà. Láti ò ní ìgbésí ayé rere kan tó ṣe tọ́ka sí. Ẹ fi Láti lẹ̀. Kò sẹ́ni tí voodoo Láti, ẹni tí voodoo Láti tó bá ń ṣiṣẹ́ lórí ẹ̀ ní kó máa ṣiṣẹ́ lórí ẹ̀. Àwọn bèbí gan ti ṣẹ́jú. Gbogbo àwọn tó ń kówó fún Láti, ẹ fún ẹ̀yin náà, ẹ mú 20, ẹ̀yin náà ẹ mú 200, ẹ̀yin náà ẹ mú 50, gbogbo wọn ló ti sá kúrò lọ́dọ̀ Láti. Gbogbo wọn ló ti sá kúrò bẹ́ẹ̀. Tí Láti bá ní àṣẹ voodoo kankan lẹ́nu, kò yẹ kán sá kúrò, kò yẹ kán kúrò. Ibo gbogbo wọn ló ti kúrò. Gbogbo àwọn tó ń fún Láti lówó pé àwa náà fi 200 lẹ̀, àwa náà fi 100 lẹ̀, a fi 20 lẹ̀, gbogbo wọn ti sá lọ. Bo ni voodoo kọ kíní gan tó ń arífá gan tó ń ṣe voodoo, tó ń lòun ṣe babaláwo gan, wọ́n tì mẹ́wọ̀n ni, wọ́n tì mẹ́wọ̀n, kò rí afẹ́fẹ́ wọ̀ láti disappear kúrò níbi tán gbé sí.
Ẹ jọ, ẹ create awareness yẹn. Ó tún lè láwọn kọ̀ọ̀kan tó sì máa wà lábẹ́ bondage yẹn, so káwọn náà lè ní ìtúsílẹ̀. Ẹ ṣé.
All right, ẹ ṣé gan.
Yes.
Thank you. And Simon Julie, good evening.
Ẹ kalẹ́.
Ẹ kalẹ́ ma.
Thanks so much for everything that you do.
Welcome.
Ẹ jọ̀ọ́ ẹ má bínú mà, mo fẹ́ dá Mr. Ara lóhùn. Ẹ jọ̀ọ́ sà, ẹ má bínú sà. Ṣé mọ̀ pé ọ̀rọ̀ tẹ́ sọ yìí, àwọn particular day tẹ́ ń refer sí, point one. Point two, ká nípa àwọn particular day yìí, àbáréyàn tó ṣe screen recording àti nǹkan tó sọ yẹn, but since tẹ́yẹ̀ ẹ̀ ti ní screen record yẹn, so ó máa dàbí pé àpé kìíní, so oríṣi téèyàn ṣe lè máa sọ kiri nìyẹn tó nǹkan tó ṣẹlẹ̀.
Èmi ò kí ń, I'm not the kind of person, mi ò ń, kò sí nǹkan tí mo fẹ́ record àbí nǹkan kan fún kí n kàn wo bí justice ṣe ń lọ, àbí mi ò ní gé nǹkan kan tí mo fẹ́ ẹ get, mi ò dẹ̀ ní nǹkan kan tí mo fẹ́ gbà ń bí kí n ọ̀rọ̀ ẹnìkan fẹ́ nìkan ẹ get mi.
parọ́ torí pé Láti máa fi brag every time ni Láti ó máa fi brag pé òun send orúkọ àwọn èèyàn lọ sí Mọdákẹ́kẹ́, òun send picture àwọn èèyàn lọ sí Mọdákẹ́kẹ́.
Ẹ máa gbọ́.
Tí wọ́n máa ń sọ, ó ti sọ rí lọ́jọ́ kan tó fẹ́ gbọ́ Olúgbòhùn. Ó ti sọ pé òun fẹ́ gbọ́ Olúgbòhùn. Okay.
Ok, ṣe rí nǹkan tí mo sọ yìí, mo kàn sọ a lè rẹ́ni tí ò take note tó máa wà lórí show yẹn bọ̀ bí mo ṣe ń sọ yìí, wọ́n máa rántí.
But either kò jẹ́ Sunday or Monday ni. No, bóyá either Sunday or Saturday, sorry.
Thank you, Nike Paulina, good evening. All right.
So
All right, ẹ ṣe ká ẹja kúrò, ẹja kúrò láti fúyẹ́, ẹja kúrò lọ́dọ̀, ẹja kúrò lórí ti Ẹja kúrò lórí ọ̀rọ̀ lórí yẹn.
Ológun ni, ológun ìkà. Ni ló máa fi ń brag gan ní platform ẹ̀, ó máa fi ń brag tí èèyàn mọ̀ pé kó ba tèèyàn jẹ́, kó ba tèèyàn jẹ́ ló máa ń sọ. Bóun ṣe ń send picture àwọn èèyàn lọ sí Mọdákẹ́kẹ́, bóun ṣe ń send orúkọ àwọn èèyàn lọ sí Mọdákẹ́kẹ́.
Ìyẹn bà yín lẹ́rù.
Tó èèyàn tó bá ń ṣerúkọ bẹ́ẹ̀ yẹn, tí èèyàn tó bá ń ṣerúkọ bẹ́ẹ̀ yẹn, ṣé kò ní lè gbé orúkọ àwọn èèyàn tó ń send owó sí account ẹ̀ mọ inú kíní ìkòkò ní tó máa gbowó?
Tó bá fẹ̀yàn lẹ̀ tó bá fàyàn lẹ̀, ṣó lè sun òkú ẹni yẹn jẹ ni? Ẹ wò ó.
Ok, ẹ ṣé, ẹ ṣé gan ẹ mummy Sumon Julie.
Ẹ kalẹ́.
Ẹ kalẹ́ mà.
Ètò. Sister Comfy, I really appreciate all your effort and all the energy that you channel towards this cause. Sherry, at this moment, which the time focus is the DNA, is a perfect thing that you're doing. But mo kàn fẹ́ to suggest nǹkan, if it's possible. Gbogbo àwọn past videos whereby tí wọ́n ti ń sọ pé àfi tí wọ́n bá lọ gba court order o, because ẹni tó ń kígbe pé òun ready fún DNA, meanwhile ìjọ kan ló pè tó ṣépè pé kò sí bàbá ńlá kó ẹni tó lè ní kóun ṣe DNA. So téèyàn bá lè gbé yẹn sí now and before, or before and now, then ibi tí everything tó ní táwọn èèyàn ti sọ nípa DNA, whether it's her sister tó ti sọ pé ó ti ṣe DNA, ṣé àwọn gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, àwọn nǹkan tó téèyàn máa bring back to the public nìyẹn, so that they will know that ẹni tó ń gbé òun ti ready fún DNA yìí, wọ́n post nǹkan sí ọ̀dọ̀ ẹ̀, kò gbà, ó wá ń sọ sí pé òun ti ready. The reason why she was ready for DNA because of the compromise tóun àti ènìyàn ṣòro ṣe nìyẹn ti promise ẹ̀. That's why she actually consented to the DNA. That is exactly the reason. There was a deal. That's why she consented to the DNA. Because if it hadn't been that, she would never have agreed. That gbà tó wá rí i pé gbogbo ènìyàn ṣòro sí mọ́ nǹkan tó ṣe wà so bitter about it ìyẹn pé kán tètè focus, thinking pé the previous standing order normal law kò possible, ṣe mọ̀. So ẹ jẹ́ ká gbé gbogbo instances tán ti sọ rí nípa DNA tí everybody ti sọ, tóun náà ti sọ, táwọn ẹbí ẹ̀ ti sọ, tó ṣe mọ̀. Let's put that in the public face. Ẹ ṣé gan. Thank you so much.
Thank you, ma.
Okay.
All right, ma. So we'll start playing all those videos tá a máa fi tún máa fi refreshing memory wa. Thank you, ma. User 435, user ṣe wà ń bẹ̀ ẹ̀ tí sì ń bẹ̀.
Àmì tí ì lè sọ̀rọ̀.
All right, okay ma, okay ma. Àríkẹ́ Àdé, kalẹ́ ma.
Kálẹ́ jàre.
Yes ma.
Ẹ pẹ̀lẹ́ jàre. Ó tiẹ̀ ti upset yìí, olórí burúkú àtọ̀lé wèrè apààyàn family ọmọ àlè rádaràda.
Ṣé Ṣé òun tẹ nìyẹn ṣá?
Ṣé àgbọ̀tọ́ sọ pé òun ní mí ìmọ̀ èmi kò fọ́ lóyún. Mi tẹ̀lé sí sọ.
Ẹ̀yìn sexy me ṣátọ̀lé nìyẹn ni, ṣátọ̀lé nìyẹn.
Àtọ́lé ayàgbẹ́lé olórí burúkú ọmọ òfò. Ẹ mọ nǹkan tó ń jó lára.
Ẹ mi mọ̀.
Wà mí kan lánàá. Owó tó promise wèrè, owó ló dùn tó ṣe wá parọ́ fún wa. Owó ló dùn, owó tó fi lọ Nàìjíríà, wọ́n promise, ó ti béèrè pé ṣé tóun bá wá ó máa fún wèrè lówó. Wọn ò fún wèrè ní kọ́ bọ̀, òun ló kọ́ lára. Ó dùn. Gbogbo ọ̀rọ̀ Wùmí tó wá sọ́ńdọ̀ yẹn, fake news. Olórí burúkú ọmọ òṣì. Ó fẹ́ wá fi wájà.
Mi mọ̀ pé òní, mi mọ̀ pé òní ṣá.
Owó tí ò rí gbà, òun ni, òun ni.
Ok, ẹni sùúrù náà, ẹni sùúrù náà, ẹni sùúrù.
Amẹ́ríkà wá celebrate.
Ẹni sùúrù náà.
Ikú ló máa pa ẹ́.
Ẹni sùúrù náà. Kàrímọ́, orí ẹ̀ má dàrú kẹ̀. Ah, so ìwọ ló wá tó lo fake kinní wá sọ́dọ̀ mi bíbà. O ò ní ṣe oríire, Kàrímọ́, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ṣé torí kí ló fún ẹ ní, kí ló fún ẹ ní, kí ló fún ẹ ní effrontery láti wá sórí platform mi?
Ṣó fẹ́ kú da gbogbo tọwọ́ ẹ̀ lẹ̀ ni? Ṣó fẹ́ kú da ògo ẹ̀ dànù ni? Kàrímọ́, ikú ló máa pa, òun ló máa pa ẹ́. Ikú ló máa pa, ó máa pa gbogbo nǹkan tó jáde lára ẹ̀. Kàrímọ́, ó ò ní gbé ilé ayé ṣe oríire. Kàrímọ́, ó ò ní ṣe oríire. Kàrímọ́, ikú máa pa àwọn aláàánú ẹ̀. Kàrímọ́, ó ò ní jèrè. Kàrímọ́, ìwọ ó ń ṣe eré ní ó fẹ́ kí n fún ẹ ní relevance. Ó ṣàmọ̀ pé mò ń yẹ̀ ẹ́ lẹ̀ látijọ́ ẹ̀. Ṣé rí gbogbo nǹkan tó ń ṣe látijọ́? Ṣé mọ̀ pé mi ò rí? Ṣé mọ̀ pé mi fẹ́ dá lóhùn? Ṣé mọ̀ pé mi fẹ́ dá lóhùn? Ṣé mọ̀ pé mi fẹ́ dá lóhùn? Mi fẹ́ dá lóhùn. Ó ṣáà máa ń wá mi ṣá. Á tún lọ gbé fọ́tò màmí, á tún lọ gbé fọ́tò ọmọ mi. Mi ì gbé fọ́tò ọmọ ẹ̀ rí o. Mi ì tí ì ṣe playback ọmọ ẹ̀, mi ì tí ì ṣe back to sender ọmọ ẹ̀ fún o. Pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe fọ́mọ mi, ẹ̀yin náà ṣáà mọ̀ pé mi ì tí ì ṣe fún. Ẹ̀yin náà ṣáà mọ̀ pé mi ì tí ì ṣe fún. Ẹ ṣáà mọ̀ pé mi ì ṣe fún. Ẹ mọ̀ pé mi ì tí ì ṣe tọmọ ẹ̀ fún. Ó dẹ̀ ń wá mi láti jẹ́. Ẹ ṣáà mọ̀ pé mi ì dá lóhùn, mi ì dá lóhùn. Kàrímọ́, gbogbo nǹkan tó ń dùn nínú ayé ẹ̀, ó máa dẹkún fún ẹni, ó máa dẹkún fún ẹ. Bó ṣe wá síbí báyìí, bó ṣe wá síbí báyìí, o ò tún ní ṣe ohun rere mọ́ nílé ayé. Bó ṣe wá síbí báyìí, àní ọkọ ẹ máa fi ẹ́ lẹ̀. Ṣé orí ọkọ ẹ yẹn á ló máa fi ẹ́ lẹ̀? Ìwọ báwo? Ìwọ báwo?
The message ọkọ ẹ̀, ikú ló máa kí ló ẹ ikú òun ló máa pa ọkọ ẹ̀. Kàrímọ́, ó máa ṣe òfò, ó máa ṣe orí burúkú, wọ́n máa gbé ẹgbì ọmọ òfò. Kò ṣẹlẹ̀ rí ní history social media kéèyàn tọ̀ lé lórí live. Ayé yín ti ta. Wọ́n yan àbúrò ẹ̀, wọ́n yan wèrè. Ẹ̀yin olórí burúkú, aláyé bàjẹ́, ọmọ òfò, ọmọ ọ̀yà, wọ́n kọ́ lọ wèrè, olórí burúkú. Àtún advice wèrè kó lọ gẹrun àdá, àdá ló tì bọ̀ rẹ̀ lórí. Olórí burúkú, o tún lò ń ṣe irun wà attachment tó ń lò, ó dẹ̀ ló wà l'Amẹ́ríkà. Ikú ló máa pa ẹ́. Wọ́n máa gbàbí kẹ́sì, wọ́n máa gbé gbogbo ọmọ ẹ̀ sí. Kàrímọ́, ó máa ṣe òfò ni, ó máa ṣe orí burúkú. Ó ti wọlé tọkú lọ́wọ́, ó ti wọlé tàrùn lọ́wọ́. Gbogbo nǹkan tó bá dáwọ́lé látẹ̀ní lọ, ọ máa bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà ẹni, ọ máa fojú sunkún ẹni. Ìwọ àti tani àti tani? Wọn ò tí ì bí ẹwọn bí ìyá ẹ̀dá. Ikú ló máa pa ẹ́, ọmọ òfò, ọmọ ìyà. Ó ṣàwà fẹ́rẹ́, ó fẹ́ dé ká rántí wèrè ẹ. Olórí burúkú, olè, aláyébàjẹ́. Ẹ fẹ́ pọ́wọ́ Mohbad, ẹ wá pín ntọ́. Ó dùn wọ́n, ó dùn wọ́n. Lọ́ọ̀yà ní Mohbad ò ṣe will, wọ́n fẹ́ kú, wọ́n fẹ́ kú. Ogún Mohbad, bàbá ẹ̀ ló ní ẹ máa ṣọ́kú ni. Olórí burúkú, ó sáré lọ Nàìjíríà, ó fẹ́ lọ mú wọ́ọ̀tì ẹ̀. Wọ́n lọ lórí burúkú ọmọ Kàrímọ́, ọmọ òfò yìí, wọ́n ló wọ shirt Mohbad o. Wọ́n ló wọ shirt Mohbad ìgbà tó ọmọ àlè yìí tó dé Nàìjíríà. Olórí burúkú, ọmọ òfò, àwọn ọmọ tí ò lójú tì. Wọ́n ló wọ shirt Mohbad. Wọ́n ló pẹ̀lú reason tó ṣe fẹ́ nà Wùnmí nínú compound lọ́jọ́ yẹn, wípé kí ló dé, ọmọ tó ṣẹ̀ṣẹ̀ kú, àwọn ẹ̀gbọ́n ẹ̀yẹ́ ẹ̀ wọ́n ti ń pín ogún Mohbad lójú ẹ̀. Wọ́n ní dọ̀là gold Mohbad tó ń wá gan, wọ́n ní kò lè tọ́, kò lè yà, kò lè jẹ́ ẹ̀. Àbí báwo lọ ṣe ń sọ? Ipò máa jẹ́ láàrin Kàrímọ́, Jùmọ̀kẹ́ àti Àjímọ̀, àárín wọn ní gold Mohbad wà. Lólórí burúkú, ọmọ òṣì, ọmọ olórí burúkú, aláyébàjẹ́. Wọ́n lẹ́kọ̀ọ́ tó lọ, wọ́n ní shirt Mohbad, ọmọ òfò yìí kò sọ́run ó wọ̀. Olóṣì, ọmọ olè, ẹ̀yìn aláyébàjẹ́, olórí burúkú, àtọ̀ọ́lé àyàgbẹ́lé. Wọ́n bí kitchen ẹ ṣe rí. Olóṣì, ikú ló máa pa yín, ẹ máa ṣòfò ní, ẹ máa ṣorí burúkú ni. Ìdí torí àwọn bí òrí bá ti gé wa létí lọ. Bring it on. Ẹ máa ṣòfò ní. Bẹ́ẹ̀ bá pé 50, ẹ̀ ní pé lọ. Bẹ́ẹ̀ pé 100, ẹ̀ ní pé lọ. Ẹ máa ṣòfò tọmọtọmọ ni. Láti bo síbo àti bo, ẹrù ọba ẹ. Ó gun òkè yìí wá, ó ti gun òkè, ọ máa fojú sunkún ẹ. Ẹ máa wo kọ́dún ìtòjalẹ̀ tí Àbíkẹ́ ò bá sọnù mọ́ ẹ lójú ní kòsọ́ lọ́hùn, tí Àbíkẹ́ tí ò bá sọkú mọ́ ẹ lójú ní kòsọ́ lọ́hùn. Ọmọ olè, aláyé bàjẹ́. Òun lo £20,000 lọ Èkó. Ìwọ tó rí cream gidi miss, cream tó cheap ju òrí miss, ikú ló máa pa ẹ́ dànù. Ọmọ òfò, olóṣì. Wo bó ṣe rí, orí yamayama játijàti. Wọ́n kitchen tó ti ń dáná láì ṣẹran, láì ṣajá. Wọ́n bí tó ti ń dáná. Ọmọ òfò, aláìlójútì, olóṣì. Lọ Nàìjíríà, lọ pógun Mohbad mọ́ra yín lọ́wọ́. Ẹ pàṣọ, ẹ pín bàtà.
Ẹ pín ṣòkòtò ẹ̀yin ẹbí kẹbí, ẹbí òfò, ẹbí ìyà. Wọ́n ní àbúrò ẹ̀ ń ta ṣe bọ́ lóhùn ọmọ Naira Marley rí ni ẹni tó wà bẹ́ẹ̀ tọjọ́ mugbó. Ikú ló máa pa ẹ́, ló máa pa Jùmọ̀kẹ́ ẹ̀, ìyá ẹ̀ ló máa pa gbogbo ẹbí yín. Olórí burúkú bàbá ẹ̀, bàbá ẹ̀ bí ojú mọ́ǹkì mímú ẹ̀ púpọ̀. Àníjà wa ìjà òsì always guide. Mo wà á lẹ́sẹ̀ oṣù kan la fẹ́ fi ṣe wèrè yìí. Ẹ bring it on, káwọ́ ẹni tó máa rẹ̀. Tẹ bá pé wá ẹ̀ ní pé lọ, ikú ló máa pa gbogbo yẹn. Jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ kí n tó sọ̀rọ̀ mà. Thank you, ma.
Mọ̀mí Kọ́ńtì.
Kàrímọ́, o ò ní gbé ilé ayé ṣòrere mọ́sẹ̀. Pìtìpìtì ayé máa bá ẹ. Títílayọ̀, pìtìpìtì ayé máa bá ẹ.
Ara yín, ẹ ti
Ẹ ti ń tọ ara yín, mọ̀mí Kọ́ńtì.
Ok, àní Títílayọ̀ sẹ́, pìtìpìtì ayé máa bá ẹ.
Ṣọ́ wá bá yín lókè ni?
Àló wá bá mi pẹ̀lú fake account mi tẹ́ mọ̀ bọ̀, mo mọ̀ pé nìyẹn wá bú mi bíbá yìí, mo dẹ̀ ní kán filẹ̀.
Ẹ Kàrímọ́, ó ti wá get started. Ní àárọ̀ ọ̀la, màá bẹ́ẹ̀ ṣe poster àwọn ọmọ ẹ̀, wá gbé wọn sínú pósí báyìí. Sọ pé mo sọ fẹ́ lórí Facebook tí Àjíkẹ́ bá di July 28 lọ́ máa lè.
Blue, Blue, ẹ jọ̀ọ́, mo fẹ́ settle ìjà kan ní comment section.
Mo ní mo máa gbẹ̀san ọ̀bẹ mo ṣe.
Blue, ẹ jọ̀ọ́, mo fẹ́ settle ìjà kan ní comment section.
Àbíkẹ́ tó bá di July 28, sọ́pọ̀ màlè ló ń sọ̀rọ̀. Mo ń sọ fún ẹ pé àwọn kan wà lábẹ́lẹ̀ tán bíjà bàbá Mohbad ọ̀bẹ àwọn ṣeré. Mo ní wàá sunkún ọmọ sẹ̀ ṣóṣó ọ̀bẹ àwọn ṣeré ni wàá mọ̀ pé TikTok náà ń pe bíbí yìí sẹ́ ó láyà, ó tún wá gòkè wá. Àbí jẹ́ kó dàárọ̀ ọ̀la, wọ́n á ṣe poster ibi tí wọ́n ibi pósí ibi tó ń gbà wọn ọmọ ẹ sí. Ò ní ṣoríire sórí kò kí ṣe pé kéèyàn kú ni pé kiri o màá jẹ́ kó o dààmú. Tó bá wá dààmú, tó bá mọ̀ kan tí wọ́n ń pè ní ìdààmú, wà wá mọ ìfòòró. Ò ní ṣoríire, ó tún jẹ́yàn mọ́ láyé ẹ níwọ̀ Kàrímọ́ Títílayọ̀ yìí. Ọjọ́ tó bá ń pín oríire, tó bá bá wọn ní oríire láàárọ̀, tó bá di ọ̀sán, wà wálẹ̀ bẹ́ẹ̀ ni. Bó ṣe ń yọjọ sí alọ́ba ní agbára náà tẹ́kùn ọlọ́dẹ fi ẹsẹ̀ méjèèjì ó fi kúnlẹ̀ pé ó bímọ.
Ẹ jọ̀ọ́ máa má bínú.
Kàrímọ́, gbogbo ibi tó ti kí ẹ pé ewu ọmọ níwọ̀ Títílayọ̀ ọmọ Jùmọ̀kẹ́, gbogbo ibi tó ti kí ẹ pé ewu ọmọ pátá, gbogbo àwọn àga ayé, Kàrímọ́, wàá di àgọ́ alẹ́. Ó yọ bàbá Mohbad, wàá di àgọ́ alẹ́. Mi ò fẹ́ mọ babaláwo tó fẹ́ bẹ̀ wò. Mo sọ fún ẹ, lọ bèrè dáadáa, ọmọlé akẹ́lẹ́ lè mi. Kàrímọ́, máa fojú ẹ rí mi mọ̀ tó wà ló ṣe èèyàn gbèjà. Màá sọ fún ẹ pé àwọn kan wà tẹ́ pé wọ́n ń fi ibi ọmọ wọn, wọ́n fi ń ṣe agbára. Kàrímọ́, wà ló ṣe bẹ́ẹ̀ mọ́ láyé ẹ. Mo máa ń wẹ̀ látijọ́ ẹ̀ ní wàá gbé fọ́tò bàbá Mohbad, mo máa ń mirí fún ẹ. Ṣọ̀pọ̀ sọ́dọ̀sán yìí, onígùn rẹ̀ sì oní wọn lọ́ wọn oníṣègùn rẹ̀ sì pé ẹ̀ tírélà ti lọ lẹ́nu. Mo mirí fún ẹ, mo lásìkò ti tó. Kàrímọ́, wà ló ṣílé ayé wá. Tó bá ti bí iye ẹ̀dá, tó bá bí bàbá ẹ̀dá, gbé fọ́tò bàbá Mohbad pé náà ju ẹ lábẹ́lẹ̀ tó lè wá sọ. Zainab tó ń bíjẹ tẹ́lẹ̀, lọ bèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló mú Zainab sí. Ó ní ṣoríire. Ọmọlé atẹ́lẹ́ ló ń bẹ̀ sọ̀rọ̀, ó kò ní dáa fún ẹ. Wàá gbọ́mọ sí bí alọ́ba ṣe gbọ́mọ sí ni, olórí burúkú.
Mo ń bọ̀, Kàrímọ́ Títílayọ̀.
Má block anybody, ẹ jọ̀ọ́ mà, ẹ má bínú mà, ẹ má block anybody, ẹ má dẹ̀ mute anybody. Ṣé rí èèyàn tó mu tó lọ lo orúkọ ọmọ mi Rich Grace at profile name, òun ló wọ bíbá yìí tó wá insult èèyàn. Mo ti mute ẹ̀. Òun ni user ń reply tí Beautiful God's Own tó rò pé bí ó ń bú mọ́mi Rich Grace. So àti Beautiful God's Own àti user, ẹ jọ̀ọ́, ẹ má jà mọ́, ẹ ń tàgàrà yín fún.
Thank you, ma. Èmi ti mute user o, bí mo ṣe rí mute kìíní kan.
Ah, no, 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 no.
Èmi ti mute ẹ, mute ẹ fúnra yín.
Ó ń ṣépè fún ẹni tó tó fi orúkọ yẹn ṣe profile name ni.
Ẹ mute ẹ mà.
Èmi mo mute ẹni tó fi orúkọ mọ́mi Rich Grace ṣe profile name yẹn.
Ó ní kúre Kàrímọ́. Mọ́mí kan fi ẹ sọ̀rọ̀. Mọ́mí ẹ, mọ́mí lérí ó yẹ ẹ mute ẹni náà mà. So mọ́mí kan fi ẹ fẹ́ sọ̀rọ̀ látẹ̀kọ́, à ń gbà mọ́ yín lẹ́nu, ẹ sọ̀rọ̀.
So user yẹn kò mean pé bí ó fẹ́ wá kò drag anybody, ó ń reply ẹni yẹn ni.
Now, Títílayọ̀, ṣé o rò pé wá distract wa bí báyìí? Ìwọ ló kéré jù láti wá distract wa. Ìwọ ló kéré jù láti wá distract wa. Títílayọ̀, ṣé o mọ̀ pé mi ti ṣe playback ẹ, mi ti ṣe back to sender ọmọ ẹ fún ẹ? Mo dẹ̀ sì máa ṣe, màá ṣe gidi tó máa gbá ski gan, màá ṣe gidi tẹ́ pé wò ó, wàá ya ìgbẹ́ sára lórí live ẹ. Gbà mí sọ fún ẹ, wàá ya ìgbẹ́ sára, wàá ṣú sára sẹ́ẹ̀.
Kàrímọ́ Títílayọ̀ máa dì pẹ̀lú ẹ̀. Ó ṣàmà ó máa ń fẹ́ pé kí n máa dẹ́ ẹ lóhùn, pé kí n máa dẹ́ ẹ lóhùn. Mi dẹ́ ẹ lóhùn ló ṣe wá sí bíbá tó ṣe lo fake account. Ká ní mo mọ̀ pé fake account pé ìwọ ni, ká ní mo ti mọ̀ pé ìwọ ni, mi ní jẹ́ kó mi ní gbé ẹ sókè. Ká ní mo ti mọ̀ pé ìwọ ni, mi ní gbé ẹ sókè because distraction ni ẹ. Sórí díẹ̀ nìyẹn, a dẹ̀ máa ṣe é. Sórí bàbá bàbá ọmọ àbúrò ẹ, ikú máa pa. Ṣó ti yẹ? Ẹ̀yin kíní olórí burúkú yìí, ẹ̀yin ọmọ ìyá, ẹ̀yin ọmọ tí ò níran, ẹ̀yin ọmọ játijàti, ẹ̀yin ọ̀pá mẹ́ta lásán, ọ̀pá mẹ́ta ìyá yín wò yín tì. Ikú pa ẹ́, ikú pa ẹ́, ikú já ẹgbà lójijì. Títílayọ̀, ọ̀pá mẹ́ta mà níyìn, ọ̀pá mẹ́ta péré. Ìyá yín ò lè rí nǹkan kan wò sí yín lára. Wo bí ìyá ẹ̀ ṣe rí. Ìyá ẹ̀ onílàpálàpá lójú, onímọ̀tíkọ́lọ̀. Ìyá ẹ̀, ọmọ ìyá onímọ̀tíkọ́lọ̀. Ikú ló máa pa ẹ́, ikú ló máa pa ẹ́ tìrantìran. O ò ní gbé ilé ayé ṣe rere mọ́, o ò ní ṣe oríire nílé ayé. Ó rò pé ó lè distract mi ni. Ó mọ àtijọ́ tó ti ń gbé àwọn fọ́tò ọmọ mi, fọ́tò màámi, fọ́tò ọkọ mi tó kú tó lọ gbé. Ó mọ àtijọ́ tó ti ń gbé tí mi ò dẹ lóhùn. Mò ń rí ẹ, mò ń fẹ́lẹ̀, mò ń rí ẹ, mò ń fẹ́lẹ̀. So kí ló feel? O feel pé bóyá ọkọ gàn yẹn, àbí o feel wípé ọkọ gàn yẹn, àbí orí ẹ ti dàrú? Gbé ìyá mi sẹ́gbẹ̀ẹ́ ìyá ẹ. Ìyá mi ò ní multicolour. Kó o gbé ìyá mi sẹ́gbẹ̀ẹ́ ìyá ẹ, kó o gbé wọn sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Ó rí bí ìyá ẹ ṣe rí ni. Ìyá ẹ dàbí àwọn àjẹ́ tí wọ́n ré tó ń ré lulẹ̀, tí àdúrà já lulẹ̀, tẹ́ pé àdúrà ó já lulẹ̀ látòrí páànù. Ó mọ bí ìyá ẹ ṣe rí ni. Ìyá ẹ dàbí àjẹ́. Ó mọ bí ìyá ẹ ṣe rí. Ìyá ẹ kò lè ní happiness mọ́ tó máa fi kú nílé ayé. Kò lè ní happiness mọ́. Gbé ìyá mi sẹ́gbẹ̀ẹ́ ìyá ẹ. Wo lórí burúkú, ìwà aláyé bàjẹ́. Wo bí ìyá ẹ ṣe rí. Ìyá ẹ rí, ó rí ṣíóṣíó, ó rí núọ́núọ́ bí ológbò, ó rí núọ́núọ́ bí ẹyẹ àjẹ́, ó dàbí àjíhùn. Ó rí bí ìyá ẹ ṣe rí. Orí ẹ fọ́, orí ẹ dàrú. Picture màmí tó gbé sórí live ẹ̀ ń bẹ̀ yẹn, gbé sẹ́gbẹ̀ẹ́ ìyá ẹ̀. Bó tẹ̀ máa gbẹ gbé ń sìn. Ẹ máa sọ̀rọ̀ lọ. Picture màmí tó gbé sórí live ẹ̀, màá gbé màmí, màá gbé sẹ́gbẹ̀ẹ́ ìyá ẹ̀ ń sìn. Àwa fi ṣe compare and contrast. Orí ẹ̀ ti dàrú. Ẹ máa já máa sọ nǹkan míì lẹ́jọ́. Ẹ máa bá a sọ̀rọ̀ DNA yẹn. Ọ̀rọ̀ DNA yẹn ni kẹ́ bá wa contribute. Ṣẹ́gbọ́ DNA, please. Ẹ ló ṣe yìí ń gbọ́ mi ṣá?
Ń gbọ́ yín. Ó dà pé Blue ṣe sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn.
Oh no, Blue ti sọ̀rọ̀, Blue ti sọ̀rọ̀ tán.
Blue ṣe
O ẹ mọ́mí kọ́fì.
Ọ̀rọ̀ DNA, ọ̀rọ̀ DNA, ṣe rí ọ̀rọ̀ Kàrímọ́, ẹja gbé kúrò. Nǹkan tó fẹ́ wá ṣe nìyẹn, ẹja gbé kúrò.
Mọ́mí Kọ́fì.
Yá.
Mo ti fáwọn ẹ ní example ní ọ̀sán yìí pé tó bá mọ̀ nǹkan tó ń pè ní ayé, o ò ní bẹ́ wá sórí social media. Bóyá ẹnu ẹ mú. Mò ń sọ fẹ́ pé àwọn kan wà tó jẹ́ pé ilé ọmọ wọn náà fi ṣe agbára. Karimọ́ wà lóò ṣe bẹ́ẹ̀ mọ́. Mo máa sọ fún ẹ pé ẹni tó bá ti sọ fún pé ò lè bímọ, kò sí kan tí ò lè fojú ẹ tó ti bí, kò sí kan tí ò lè fi wé. Bó sọ ọmọ nù kò káyé. Wọn náà máa mọ̀ ní ara ni. Má dẹ̀ ní kó mọ̀ lára sẹ́. Wàláì tàláì tí wọ́n fi wà. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Tó bá mọ̀ mí dáadáa, lọ bèrè ọmọ bàbá ilé atẹ́rẹ́ náà ń pè mí níta mọ́ yà. Karimọ́ wà fẹ́ ńlá láyé ẹ̀ ò ti ṣe bẹ́ẹ̀ mọ̀. Ìwọ ló wá síta tó parọ́ fáwọn èèyàn pé o bá bàbá yẹn sọ̀rọ̀ fún good 8 hours. Ó dẹ̀ ti jẹ́ wà dẹ̀ tún ti wá wùn ẹ̀ràn, ó tún wá láyà wá tó wá máa gbé fọ́tò bàbá yẹn síta. Mò ń sọ fẹ́ pé àwọn kan wà tán bí ìdá bàbá Mohbad, òbí àmọ̀ ń ṣeré ni. Zainab ọ̀rẹ́ ẹ lọ bí pé kí ló ṣẹlẹ̀ sí. Sọrí wọ́n gbọ́ ẹ̀ bá dà sọ wà mẹ́yẹn. Wàláì egbò tí mo tún pe àlùkùrí àná jẹ́ kókó 21 days. Tẹ̀ tí ó bá dàlú ẹ ní ara kókò mi ní ọmọ àlè, wàá regret kó ṣe wálé ayé.
Alright, thank you. Ẹ já sọ̀rọ̀ DNA. Nǹkan tó fẹ́ ká máa sọ lélẹ̀, èmi ò dẹ̀ fẹ́ ẹ rí pé mi ò dá sí. Ṣó ti eyín? Ẹ jọ, mi ò fẹ́ ká sọ̀rọ̀ ọ̀rọ̀ Kàrímọ́ yẹn. Ẹ já ó ń dùn bí a ṣe sọ̀rọ̀ ẹ̀yẹ àfìsẹ́yìn ní títí ẹ̀ ṣe rí. As there is time for everything, ṣó ti eyín? Time to weep and time to laugh, time to plant and time to harvest. Ṣó ti eyín? There is time for everything. Eléyìí kò ń ṣe ọ̀rọ̀ Kàrímọ́ rárá, ọ̀rọ̀ DNA là ń sọ lọ́wọ́. Èmi ò lè jẹ́ Kàrímọ́, orí ẹ̀ ti dàrú. Èmi ni wọ́n fẹ́ máa play game gbogbo ìgbà tó fi ń ṣorí burúkú káàkiri yẹn. Èmi ló fẹ́ máa play game yẹn fún. Orí ẹ̀ ti yí, orí ẹ̀ ti ó ti dàrú, orí ẹ̀ ti dàrú. We are for serious business. Ọ̀rọ̀ DNA là ń ṣe lọ́wọ́. Ṣó ti yẹ kó jẹ́ kó pọ̀ létí ẹ̀? Gbé any picture sí, lọ gbé picture ọkọ mi, lọ gbé sí late ọkọ mi, lọ gbé sí, lọ gbé anything sí. Èmi ò rí ẹ, mi ò rí ẹ. O fẹ́ pa òkúta sọ̀rọ̀ ni. Gbogbo ìgbà tó ti ń gbé sí, mo ní mi ò rí ẹ sẹ́ẹ̀. Ẹ bá mi, ẹ má, ẹ jọ, ẹ já sọ̀rọ̀ DNA. Princess, ṣe wà ń bẹ̀ títí Kush.
Ẹ jọ̀ọ́, kí Princess tó sọ̀rọ̀.
All right.
Ẹ káàsán náà, ẹ káàsán everybody. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú pé mo sáré gbẹ wọlé. Ọ̀rọ̀ DNA ni o. Mo fẹ́ play nǹkan kan fún camp wọn ti dàrú. Ọ̀rọ̀ DNA ni wọ́n ń fà. Ẹ mọ̀ pé Wùnmí, tẹ bá notice pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó máa ń look happy láti ìgbà tí gbogbo àtìgbà tí Òdùmọ̀ṣù wà ń bẹ̀. Ṣe mọ̀ pé ó máa ń mock wa ní tẹ́ pé tó bá cancel inquest, a máa jó, a máa ya fọ́tò pẹ̀lú ìyá Mohbad, a máa ṣe gbogbo ẹ̀. But láti ìgbà tí bàbá kìíní ti wá débẹ̀ sàn, ó wá wà sad. Ẹ ó yẹ kẹ́ notice.